Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, gbogbo ojú tí ń wò mí wákàtí àti ọ̀wọ̀ yìí, ọ̀dẹ̀dùnbí. Orúkọ mi ni Ọ̀jọ̀gbọ́n Ibitayo Joshua. A kí ọ̀gá wa níyìn, Honourable Lẹ́kùtì àtọ̀tọ̀ bẹ́ẹ̀ lágídí ní pẹ̀lú wa, pẹ̀lú mi pẹ̀lú. Gẹ́gẹ́ bí ètò Ìmọ̀lóláyé tí máa ń wá ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀ láti fi kún tí a bá ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ ní orí rẹ̀. Tó èyí tí mo mú wá lè ní, ó dá lórí báwo ni personal year Nigeria àti personal year the president elect Bàtì, báwo ni ó ṣe affect ara wọn? Ǹjẹ́ ó affect ara wọn àbí kò affect ara wọn? Òun ni ẹ̀kọ́ tí mo fẹ́ kí a kọ́ nípa ẹ̀ ní èní. Tí a bá ń sọ nípa personal year, ibẹ̀ kọ́ ló ti bẹ̀rẹ̀, universal year ló ti bẹ̀rẹ̀. Nítorí túmọ̀ sí pé universal year tá à ń lò for this year, 7 ni. Dẹ̀ máa ń sọ ní gbogbo ìgbà pé tá a bá ń sọ nípa nọ́mbà, nọ́mbà ni lọ́nà fi pilẹ̀ ayé yìí. Then tó bá dẹ̀ sọ nípa 7 as a universal year, ó dá lórí pé ọrọ̀ ajé ní àgbáyé ó máa shake, ọrọ̀ ajé ní àgbáyé ó máa ní kélẹ̀ for this year. Ìyẹn lọ bẹ́ẹ̀. Then ẹ jẹ́ ká padà sí personal year tó mo sọ pé ibẹ̀ kọ́ ló ti bẹ̀rẹ̀, pé universal year ló ti bẹ̀rẹ̀. Ká padà sí personal year. Ẹ jẹ́ ká wo personal year Nigeria, at the same time ẹ jẹ́ ká wo personal year the president elect Bàtì. Ẹ jẹ́ ká gbé méjì síra wọn. Ní àkọ́kọ́, ẹ jẹ́ ká lọ sórí personal year Nigeria. Personal year Nigeria, 9 ni. 9 dẹ̀ ń sọ nípa lose and gain. Tí ẹ bá wò dáadáa, tí ẹ bá ń sọ nípa personal year 9, 9 ó sọ nípa compassion, ìfojúre, ìfojú àánú wo ènìyàn, ìkánú ènìyàn ní 9 gbogbo fún ààrẹ. Then 9 is ultimate number. 9 kì í bẹ̀rẹ̀ nǹkan, 9 máa ń parí nǹkan ní finishing ní 9. Àbúrò jẹ́ finishing dẹ̀ ní ó sọ nípa lose and gain, tó túmọ̀ sí pé yìí máa lose nínú personal year 9, and at the same time èèyàn tó máa ń gain. Méjèèjì ló máa ń ṣiṣẹ́ papọ̀ mọ́ra wọn. Ó wá depend bí èèyàn máa ṣe prepare rẹ̀ ahead fún nọ́mbà yìí. Then tí ẹ bá dẹ̀ wò dáadáa nínú gain tá a rí nínú gain Nàìjíríà, lára ẹ̀ ní a ṣe election, everything lọ ní ìrọwọ́ ìrọwọ́ rẹ̀, everything lọ, both presidential election àti governorship election, gbogbo ẹ̀ ló lọ ní sẹpẹsẹpẹ. Lára gain tí Nàìjíríà ní ní ọdún yìí nìyẹn. Then tí abẹ́rẹ́ ń sọ nípa lose tí Nàìjíríà tún ní ní ọdún náà, à ń tí a bá wò dáadáa, a bá wo since January, a rí pé scarcity of cash ó wà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló sọnù, yálà ní hospital ni àbí ní other area ni ọ̀pọ̀ ẹ̀mí ti sọnù, ọ̀pọ̀ ẹ̀mí sọnù. Ó dẹ̀ jẹ́ nǹkan tí ó fún àwọn èèyàn ní panic gan. And then tá a bá dẹ̀ sọ nípa personal year 9, personal year 9 ó máa ń kẹ́mi sókè, ó máa ń kẹ́mi àwọn èèyàn sókè. Tí a bá wò dáadáa, ẹ máa bọ̀ tó ìsọ̀rọ̀ ọ̀rọ̀ tí mo sọ yìí. Ẹ wo ìgbà tí election yẹn ń bọ̀, tó tún kù bí 2 weeks tó, kódà ìgbà tó tún kù a week tó gan, àyè ṣì ń dàtú pé ṣé a lè ṣe election ṣá pẹ̀lú rògbòdìyàn tí kò sówó ń ta yìí, ṣá lè ṣe election ṣá? Àwọn tó ń pè mí jẹ́ kó máa yan pé a máa dìbò, a sì máa wọlé, a máa dìbò, a máa wọlé. Bẹ́ẹ̀ ni máa ń tẹnumọ́ àṣà mi ni, ó dẹ̀ rí bẹ́ẹ̀. Yes, ó rí bẹ́ẹ̀.
Nítorí pé kí ni? Nítorí pé everything ti wà set pẹ̀lú àwọn ìràwọ̀ tó máa jẹ́ kó rí bẹ́ẹ̀. Gbogbo àti àwọn ìràwọ̀ tí set ló ń fà tí gbogbo awuyewuye, gbọ́n mi sí omi ò tó ló fi ń wáyé ní gbogbo ìgbà yẹn náà. Àìmọye ìròyìn ẹlẹ́jẹ̀ lóríṣiríṣi ló ń wáyé ní gbogbo ìgbà yẹn náà. Jáǹjẹ́ kó yẹn pé a máa dìbò, a sì máa wọlé, ìyẹn dájú, ó sì rí bẹ́ẹ̀. Now, tí bí personal year 9, bí mo lè ṣe sáré adọ́gbètè ẹnìyẹn fún wa. And then tí a bá sì wo dáadáa náà dẹ̀ nìyí, àwọn ọ̀rọ̀ wẹ́wẹ́ náà tí wọ́n máa ń jẹyọ nínú personal year 9, àwọn ọ̀rọ̀ tí kò nẹ́sẹ̀ ńlẹ̀, ó máa jẹ́ ẹjọ́ wẹ́wẹ́. Ẹ bá wo náà lágbà tó parí election náà, ẹjọ́ wẹ́wẹ́ náà ni, ẹjọ́ wẹ́wẹ́ náà ni. Gbé wọn lọ kóòtù ni, àwọn kan withdraw, àwọn kan tí withdraw, àwọn kan ó kà kan sọ tó wù wọ́n àti tó jẹ ní àti tó jẹ ní, ó kà kan sọ tiẹ̀, nítorí pé personal year ó máa ń farahàn nínú ẹjọ́ wẹ́wẹ́. So ẹjọ́ wẹ́wẹ́ náà, bó wọ́n ṣe wà throughout of this year náà nìyẹn. Yes, bí ṣe máa ní. Then àwọn nǹkan bí kẹ́mi sókè lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó lè máa jẹ́ kí n máa panic náà, ó máa máa ṣẹlẹ̀ throughout this year náà, bó ṣe máa rí náà nìyẹn. Ṣèbí ìbí kan ló ti ṣe láti ní orílẹ̀-èdè Sudan sí tó ń sọ pé àkàn ọmọ Nàìjíríà tó wà bí kọ́ máa bọ̀ lé o, kó máa ṣe kó máa mọ̀ pé ẹ̀yìn kí kó tó di pé fàkàjà mọ́ àwọn lọ́wọ́, káwọn ọmọ akọ́tù kò ní sáàdì ibẹ̀. Ara kíkẹ́ mi sókè náà ni ìyẹn ní. Ẹ jẹ́ ká dé mọ́bẹ̀ ní personal year 9 fún ti Nàìjíríà. Bẹ̀tẹ̀ mẹ́gbẹ̀ẹ́ pé kì í ṣe Nàìjíríà kì í ṣe ló ń lo personal year ní ọdún yìí. A rí àwọn ìlú èmi wà tó pé wọ́n lo personal year lọ́dún yìí tí kò sí báyìí ní ọ̀dọ̀ títí wọn. Lára ẹ̀ náà ni US. US náà, personal year wọn lọ́dún yìí 9 ni, bí ti Nàìjíríà ṣe jí náà. Àmọ́ àwọn US, wọ́n ti perfect personal year tiwọn, wọ́n ti perfect ẹ̀. Gbogbo awuyewuye ẹ, wọ́n mú wọ́n fà lọ, wọ́n fà lẹ́sẹ̀, gbogbo ẹ lọ́lọ́ba, kò sí nǹkan tó jù báyìí ní US. Everything lọ smoothly. Kí ló lè fà ní pé wọ́n ti perfect personal year tiwọn before this year. Wọ́n lè ṣe 2 years to this time, wọ́n lè ṣe year to this time, but wọ́n ti perfect before this year. So gbogbo nǹkan tó lè fún ọ ní headache, tó lè fẹ́ mú error wá, wọ́n ti correct according to kóòtù wọn. So wọn ní ohun kódà, no problem. Nàìjíríà náà àná ní problem, but kíkẹ́ mi sókè yẹn ó ń pọ̀ jù. Bẹ́ẹ̀ ni yẹn lọ bẹ́ẹ̀. Now, tí a bá sọ nípa àwọn bàbá Aṣáájú Bọ́lá Ahmed Tinubu, personal year tí Bọ́lá Ahmed Tinubu ń lò for this year, ó sọ nípa three. Kí ni three? Three sọ nípa pleasant. Three sọ nípa àánú ṣíṣe, láti fojú àánú wo àwọn ènìyàn fún àánú ṣíṣe. Three sọ nípa ariwo. No wonder tí èmi sọ pé ìró àìlá máa gbọ́ ní àgọ́ àwọn olódodo. Three sọ nípa ariwo. Tí a bá dẹ̀ sí wo dáadáa dẹ̀ níyì nínú ìrìnàjò Aṣáájú Bọ́lá Ahmed Tinubu for this year, ẹ rí i pé ariwo pọ̀. Ah, ó máa dé, ó máa dé ipò, kò ní dé ipò, ó máa dé ipò, kò ní dé ipò. Ariwo pọ̀. Ah, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni bàbá yìí ní Bọ́lá Ahmed ní kò tẹ̀ fetí sí rárá. And ó dẹ̀ ní ẹ̀kọ́ kan tó yẹ ká kọ́ lára látara Bọ́lá Ahmed Tinubu ní wípé tí èèyàn bá sọ kó máa ṣe nǹkan, kó má wo ariwo ọjà, nǹkan tó fẹ́ ṣe gangan ní kó mójútó. Bí wàhálà ti pọ̀ tó, bí ariwo ṣe pọ̀ tó, Bọ́lá Ahmed Tinubu wọn ò bójú ẹ̀yìn títí tó fi achieve aim wọn. Then tí tọ́pẹ́dẹ̀ sọ nípa personal year three wọn dẹ̀ níyì, three normally, three máa ń lariwo lọ, tó túmọ̀ sí pé bó ṣe wá personal year three wọn lọ tí wọ́n for now, ó máa lariwo lọ. But thank God pé bó ṣe ń lariwo lọ yẹn náà, ariwo ayọ̀ ló sì ń já sí, ariwo ìdùnnú ló sì ń já sí. Tí ẹ bá wò mí dáadáa, ẹ máa pé à ọ̀gbẹ́ni onígbà funfun yìí, ó máa sọ nípa Bọ́lá Ahmed Tinubu gan. Bẹ́ẹ̀ ni, over, ẹ jẹ́ kí n wò ná, over 8 months láti last year mo ti ń tẹnu mọ́. Kódà kó tó ṣe primary election, mo ti tẹnu mọ́ pé Bọ́lá Ahmed Tinubu, bọ́n ṣe declare one of the candidates fún APC yìí, kò sọ́gbẹ́, ó máa wọlé fún president.
Ìyẹn lọ bẹ́ẹ̀. Tí wọ́n dẹ̀ wò dáadáa dẹ̀ ní Bọ́lá Ahmed Tinubu, mi mọ̀ ọ́ rí, mi rí rí. Yes, mi mọ̀ ọ́ rí, mi rí rí, mi dẹ̀ kí ṣe politician, but ohun tí èmi máa ń tìlẹ̀ lórí ni pé tí bá ti rí date of birth, bá ti rí date of birth àwọn ènìyàn, maybe wọ́n sọ fún mi ní àbí mo rí kà lórí net ni, ìyẹn lórí internet ni, òun ni máa ń ṣiṣẹ́ lórí, máa ń kọ́ ṣiṣẹ́ lórí. Kódà ilé máa sọ pé fake date of birth náà lọ ló máa fi síbẹ̀, máa ṣiṣẹ́ lórí. Ìwọ̀n ìgbà tí bá ti wẹ́ ni ẹ máa wo kárí ẹ̀, máa wo nǹkan tó lè ṣẹlẹ̀ sí, máa ṣe minus two plus two, débi pé máa mọ ètò máa jẹ́ nínú year tí wọ́n bí, nítorí pé kò sí ìrìnàjò kíyànjú tí ẹ̀dá fẹ́ nínú ayé yìí tó kọjá date ọjọ́ bí wa, nítorí pé month wa ló máa sọ bá fẹ́ ṣe ìrìn àjò àárọ̀ wa, ló máa indicate ẹ̀. Day tó bí wa sáyé ló máa indicate bá fẹ́ ṣe ìrìn àjò ọ̀sán àfi akọ̀. Year tó bí ní sáyé ló máa indicate bá fẹ́ ṣe ìrìn àjò ọjọ́ alẹ́. Mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí, kò sí ta fẹ́ yẹ sí nínú ìrìnàjò ìgbésí ayé ọmọ ẹ̀dá, gẹ́gẹ́ bí kismet wa nínú ayé yìí, gẹ́gẹ́ bí kádàrá wa nínú ayé yìí. Mo fẹ́ ká mọ̀ ẹ́ dájú bẹ́ẹ̀. Nípàdé yìí, gbogbo ẹnikẹ́ni tí ó bá ti mọ̀ date of birth ẹ̀, kò sóhun kankan tó máa fara pamọ́ nínú ìrìnàjò ìgbésí irú ayé ẹni bẹ́ẹ̀ nínú ayé yìí, yálà àwọn tó ń ṣẹlẹ̀ sẹ́yìn ni, àbí tó ṣẹlẹ̀ lọ́wọ́ ni, àbí tó máa padà tó máa ṣẹlẹ̀ in future. Gbogbo ẹ̀ pátápátá ní date of birth ló máa tan ìmọ́lẹ̀ sí bí ó ṣe jẹ́ nìyẹn. Now, tẹ́wọ́dẹ̀ wo personal year Nàìjíríà tí mi gẹ́gẹ́ yẹn sọ́bọ̀ 9 ni. Personal year Aṣáájú Bọ́lá Ahmed Tinubu 3 ni. Tẹ́bá wo dáadáa, odd number ni nọ́mbà méjèèjì, odd number ni nọ́mbà méjèèjì. Wọ́n tálì, wọ́n ní í ṣe pẹ̀lú ara wọn. Odd odd ni, wọ́n ní í ṣe pẹ̀lú ara wọn. No matter ohun tí àwọn ilé máa sọ, kò ní sí wàhálà láàrin nọ́mbà méjèèjì yìí, wọ́n tó pé wọ́n méjèèjì ìkan náà jọ ni wọ́n. Odd odd ni nọ́mbà méjèèjì nínú ìrìn àjò wọn. Tí wọ́n lè dáadáa dẹ̀ ní tí a bá dé pé ká máa tú ká máa yọ sí ara wọn, á padà rí pé ọ̀pọ̀ òjíṣẹ́ wọn méjèèjì wọ́n ní í ṣe pẹ̀lú ara wọn, tó túmọ̀ sí pé personal year Nigeria for this year àti personal year Bọ́lá Ahmed Tinubu, wọn takora wọn. Kò sí wàhálà láàrin personal year àwọn méjèèjì yìí, tó túmọ̀ sí pé àṣọ náà sì wáyé pé nígbà tó máa fi di ní May 29, ó di dandan kan hand over fún Bọ́lá Ahmed Tinubu as a new coming president of Nigeria. So bí ó ṣe jẹ́ nìyẹn lórí ẹ̀kọ́ tó fẹ́ ká kọ́ lórí personal year incoming president àti personal year Nigeria fún ààrẹ. So bí ètò tòní bí ó ṣe máa fi àdàgbàrọ̀ ní eléyìí. Tí a bá ní ìbéèrè tàbí àwọn náà fẹ́ mọ̀ nípa ìrìn àjò ìgbésí ayé wa, ẹ pè mí sí orí nọ́mbà mi, 08146461711. Bákan náà, ẹ tún lè rí nọ́mbà yẹn náà lórí front ẹ fi ń wò mí yìí. Ẹ pé nọ́mbà yẹn náà, ó lọ nísàlẹ̀ fọ́nrán yìí, òun náà ló ń lọ tó ń bọ̀ nísàlẹ̀ fọ́nrán tí ẹ fi ń wò mí yìí. Kò wá sí ohun tó tí ẹ lè pè mí fún, yálà a fẹ́ mú date fún ìgbéyàwó ni, àbí a fẹ́ mú date fún travelling ni, àbí a fẹ́ mú date fún kò no matter ohun tá a lè fẹ́ ṣe, àbí a fẹ́ ra nǹkan tuntun ni tá a lè mú date fún, ohunkóhun tí a bá fẹ́, àbí a fẹ́ ẹ fẹ́ kí bẹ́ẹ̀ manage company yín, bí ìrìnàjò ẹ̀ ṣe máa lọ, gbogbo ẹ̀ pátá ni mò ń ṣe. Èyí á sì pè mí sórí, ẹ pè mí sórí aago àbí kẹ́ message mi sórí WhatsApp. The same number yìí náà ni tẹ́ ẹ ń wò lórí front ẹ fi ń wò mí náà ní ẹ fi máa message sórí WhatsApp. So bí ètò tẹ̀ní ṣe lọ ní eléyìí. Èmi tí ń tòótọ́, èmi olólùfẹ́ yín, orúkọ mi kò tó yí padà, èmi náà sì ni Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. A tún máa pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Ire o.
Please subscribe to Face TV Africa and Turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.